Má banújẹ́ mọ́, má bọkàn jẹ́ mọ́, má sunkún mọ́, má fúnra rẹ nírònú mọ́, má fúnra ẹ ní high blood pressure. Gbọ́ mi, situation ẹ máa yí padà sí rere, ìgbà rẹ máa di rere, ayé ẹ máa di rere. Gbogbo situation tó ń pa ẹ́ lẹ́kún, ó máa rí kọjá lọ. Àmín. Gbogbo situation tó ń bà ọ́ lọ́kàn jẹ́, ó máa rí kọjá lọ. Gbogbo situation tí ò múnú ẹ dùn, ó máa rí kọjá lọ. Gbogbo situation tó ń fún ẹ ní ìrònú, tó ń fún ẹ ní ìpòrúru ọkàn, gbogbo situation tó ń fún ẹ ní ìkorò ọkàn, ó máa rí kọjá lọ. Ìwọ náà máa jẹ́ èèyàn, ó máa níláárí. Lóòótọ́ wọ́n ti rò ẹ́ pin, lóòótọ́ wọ́n ti rò pé ò lè ṣe rere. Ọ̀tá àti àwọn ẹ̀ka èèyàn, àwọn ẹlẹ́gàn, wọ́n ti rò pé ò lè ṣe rere mọ́, wọ́n ti rò pé ò lè níláárí, ṣùgbọ́n irọ́ ni. O máa níláárí, o máa ṣe rere, o máa jẹ́ èèyàn, o máa lapa rere, o máa rógolo, o máa rí bá ti ṣe, o máa rọ́nà gbígbà. Wò ó, egungun gbígbẹ, egungun gbígbẹ, egungun gbígbẹ, ó di alààyè. Egungun gbígbẹ di alààyè, egungun gbígbẹ padà di alààyè. Nínú ìwé Ezekiel, nínú ìwé Ezekiel chapter 37, tó bá kà láti verse 1 títí dé verse 10, egungun gbígbẹ di alààyè padà. Wo bí bó ti wù kí wọ́n rò ẹ́ pin, tó máa ṣe rere, ìgbà rẹ máa dire, situation ẹ máa yí padà sí rere. Ìwọ náà máa ṣe rere láyé, o máa ṣoríire láyé, o máa jẹ́ èèyàn láyé, o máa lapa rere láyé, o máa ṣàṣeyọrí, o máa ṣiṣẹ́ tó dára. Ọlọ́run máa lànà fún ẹ, Ọlọ́run máa gbé ẹ ga, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run máa mú ìlérí ẹ ṣẹ, ó dẹ̀ máa dára fún ẹ lórúkọ Jésù Kristi. Ṣáà ti gbàgbọ́, kó o dẹ̀ ṣe àmín, kó o dẹ̀ share voice prayer yìí fún àwọn tó yí ọ ká. Bàbá aláṣẹ àdúrà, Prophet Gideon Ayọ̀adé, ló ń gbàdúrà fún ẹ wípé situation rẹ yóò yí padà sí rere. Tó bá ń fẹ́ ìtọ́ni, ìbéèrè tàbí ìdarí, fi àtẹ̀jíṣẹ́ WhatsApp ránṣẹ́ sí 08033849369. Láti CAC orí òkè asọ̀rọ̀máyẹ̀ ni a ti ń gbàdúrà fún ọ wípé Ọlọ́run gba ògo lórí ọ̀rọ̀ rẹ, ọ̀nà sì là fún ẹ, àṣeyọrí sì jẹ́ tiẹ̀. Ó máa jẹ́ èèyàn, ó dẹ̀ máa ṣe rere láyé. Egungun gbígbẹ yóò di alààyè padà, egungun gbígbẹ yóò yè, yóò dìde. Ìyẹn la fi ń sọ fún ọ wípé situation rẹ yóò yí padà sí rere lórúkọ Jésù. Àmín. Ó yá, share voice prayer yìí. God bless you. Amen.